Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí wa ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa. Mo rí fídíò kan lórí Òjíṣẹ́ TV nípa wòlíì Làgbáyéjá. So mo wá fẹ́ respond sí fídíò yẹn. Mi ò wá bá wòlíì Làgbáyéjá jà o, ṣùgbọ́n mo fẹ́ ṣe àwọn àlàyé kan torí wòlíì Làgbáyéjá sọ̀rọ̀ kan. Téèyàn bá sún fídíò yẹn síwájú lọ́lọ́ bíi 17 minutes, wòlíì Làgbáyéjá sọ pé àwọn pásítọ̀, wípé èṣù ni wọ́n ń ṣe iṣẹ́ fún, wípé èṣù ló ń ni wọ́n ṣiṣẹ́ fún sí, wọ́n ṣiṣẹ́ fún Jésù mọ́. So ó wà lára nǹkan tí mo ṣe. Mo lè má play ẹ̀ débẹ̀ yẹn, but ẹni tó bá wo fídíò yẹn, ẹ̀rí tí Làgbáyéjá ti sọ pé èṣù ni àwọn pásítọ̀ ń ṣiṣẹ́ fún. Ẹ rí i pé torí pé ó pẹ́ tí wọ́n ti ń blackmail èṣù ọlá ìlú pé òun ni àwọn pásítọ̀ ń ṣiṣẹ́ fún, but àwọn pásítọ̀, Jésù làwọn pásítọ̀ ń ṣiṣẹ́ fún. Tí wọ́n bá lọ sí church, wọ́n á ní pé kí ẹ̀mí mímọ́ kó balẹ̀ àwọn, ìyẹn ẹ̀mí Jésù kó wọnú àwọn. Bíbélì rẹ̀ sọ pé you are a slave to the spirit that possess you. Why tó ṣe máa jẹ́ pé nígbà téèyàn bá béèrè pé kẹ́mi Jésù wọnú òun, tẹ́nìyẹn bá wá ń hùwà, ẹ̀ wá ní èṣù ló ń lò ó, ẹni tí ò sọ pé kẹ́mi èṣù bà lé òun? Àwọn tó dẹ̀ jẹ́ tó yẹ pé wọ́n ń sin èṣù nínú ìṣẹ̀ṣe, tó jẹ́ pé wọn èṣù yẹn ni wọ́n ń tẹ̀lé, tí wọ́n dẹ̀ sọ pé kí ẹ̀mí èṣù kó máa gbénú àwọn 24 hours, ẹ lè rí wọn kó máa hùwàkiwà. Eléyìí ó yẹ kó fún eléyìí tó báyìí fún wa ní common sense láti mọ̀ pé èṣù bàbá tiwa ọmọlúàbí ni, wípé kì í ṣe bàbá wa èṣù ló ń kó sínú àwọn pásítọ̀ tó ń fi hùwàkiwà. Ẹ jẹ́ ká sáré gbọ́ ọ̀rọ̀ yìí.
Tá a máa ń parọ́, tá a máa ń parọ́, òní mo fẹ́ kẹ́ bá mi dá sí. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, kí ló tẹ́ máa ń fi fake testimony, tẹ́ máa ń gbé fake testimony fún àwọn member yín pé kán lè sọ pé yes, ẹ gbàdúrà lóòótọ́, àdúrà gbà, ẹ máa ní à Jésù ṣe, Jésù ṣe kinní kan, tó dẹ̀ jẹ́ pé Jésù ò ṣe nǹkan kan fún yín, kò ṣe anything fún yín.
Làgbáyé já, ka Bible, because ṣe rí nǹkan tó máa ń ṣe rí nǹkan kan wà tí hypocrisy ni pé téèyàn bá pick ibì kan nínú Bible tí ò pick ibòmíì. Tẹ bá ṣẹ́nu Isaiah 45 ni God of Israel sọ pé ó ní, "I am the Lord, I changeth not." Ó lóun ò yí padà. Nínú Bible, God of Israel ó sọ pé, "I will put lying spirit into the mouth of the prophet." Ó lóun máa send lying spirit sí mouth of the prophet. Ta ló lè lọ bá mi tan Ahabu jẹ? And ó send four, ó fi lying spirit, God fúnra ẹ̀ bó ṣe wà ní Bible nìyẹn, ó fi lying spirit sí ẹnu 401 God, 401 prophet láti sọ fún Ahab pé kó lọ sí Ramoth Gilead. Mikaiah nìkan ṣoṣo ló sọ fún Ahab pé tó bá lọ Ramoth Gilead, kò ní dé. Ahab wá sọ pé kán lọ gbé Mikaiah, kán lọ fi sínú ọgbà ẹ̀wọ̀n, pé tóun bá dé lòun máa wá pa. Orí ló yọ Jehoshaphat, wọ́n bá pa Jehoshaphat. Mikaiah at last, Ahab ó kú. God dẹ̀ ló kó sínú àwọn wòlíì, ìyẹn àwọn prophet ẹ̀, ipe kò ń ṣe wòlíì ni wọ́n jẹ́, àwọn bàbá wa ló sọ wọ́n ní wòlíì, ipe kí wọ́n tan Ahab jẹ. So kí ló wá fún yín ní impression pé kì í ṣe God yín yẹn náà ló ń wọnú àwọn pásítọ̀ yín láti máa mislead àwọn èèyàn? Ó ṣe é nínú Bible, ó dẹ̀ tún ṣe é nínú Book of Thessalonia. God yín sọ pé, "I will send spirit of delusion," èmi yóò rán ẹ̀mí iyè ríra, so that people can believe lie and they can be damned. God yín ló sọ bẹ́ẹ̀ o nínú Bible o. God ló sọ bẹ́ẹ̀ nínú Bible. So kí la wá ń jọ ń bára wa pò? Torí pé a máa ń nǹkan tí Bible yẹn wọ́n ní guide náà pé Kò ń ṣe man-made doctrine ló yẹ ká tẹ̀lé. Nǹkan tí Bible ń sọ gangan gan ló yẹ ká follow. God fúnra ra ẹ̀, nǹkan tí God sọ pé òun fẹ́ ṣe, òun náà ló ń ṣe through àwọn pastor ẹ̀. So àwọn la ṣe sọ fún yín pé God àti Olódùmarè, they are two different people, but nítorí pé ẹ máa ń gbé fúnra wọn, kò jẹ́ kẹ́ ẹ understand the religion. So mi ò ní lè play bí ọbọ̀ kìíní ẹ̀ lọ títí, torí mi ì fẹ́ kí fídíò yìí kó gùn jù. So and that's why táwọn pastor ṣe ń pa irọ́, tó ṣe ń parọ́, tó ṣe ń parọ́, torí pé God òun ló mí sí wọn.
Ẹ máa máa parọ́. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Kí ló fà á táwa ìránṣẹ́ Ọlọ́run tá a fi bára wa débi tá a dé? Kí ló fà á táwa ìránṣẹ́ Ọlọ́run tí tá a fi ní respect mọ́?
Number one, pastor, tẹ bá lọ mọ̀ túmọ̀ pastor, pastoral, darandaran nìtúmọ̀ ẹ jẹ́ nínú èdè kìíní ní Greek ni. Darandaran ni yín, darandaran òun nìtúmọ̀ pastor. So Bíbélì ò pè yín ní ìránṣẹ́ Ọlọ́run. Àwọn bàbá wa náà upgrade ara wọn sí ìránṣẹ́ Ọlọ́run. Àwọn Christian priest, Bible pè wọ́n ní ìránṣẹ́. Servant, ẹ padà lọ Google nǹkan tó ń jẹ́ servant tẹ́ bá gbà mí gbọ́. Servant ni wọ́n ń pè ní ẹrú, slave ní normal normal English. Servant is a slave in proper English. Èdè Latin ni servant. So kí là ń gbìyànjú láti sọ ni pé àwọn òyìnbó ló kàn kọ servant síbẹ̀, but slave ni ní that's why tí bá lọ sí New Translated Bible, slave lẹ máa rí ń bẹ̀. Slave of God lẹ jẹ́, ẹrú God lẹ jẹ́, ẹrú Yahweh, ẹrú Jehovah nìyí. Ẹ ń ṣòjíṣẹ́ ẹ̀, but ẹ ti upgrade ara yín pé ẹ̀yin lòjíṣẹ́. Ní Judaism kò sójíṣẹ́ mọ́, but ẹ̀yin lẹ upgrade ara yín pé ẹ̀ ń jíṣẹ́ Ọlọ́run, because ẹ fún wa ní impression bẹ́ẹ̀ ni pé tí n bá ṣe sí gan, gbogbo wa tàdà wá sí Christianity, àfi bẹ́ẹ̀ ni pé Ọlọ́run o, inú Bible àti Christian ló ti wá. Àti gbàgbé àti ẹ̀rántí pé àwọn bàbá wa ti ń pe orúkọ yẹn fáwọn Ọ̀rúnmìlà. Àwọn ni wọ́n jíṣẹ́ orúkọ yẹn fún wa. Àwọn ni wọ́n ti ròyìn pé ibi táwọn ń gbé o, ọ̀run níbẹ̀ o. Àwọn ló pe ibùgbé àwọn ní ọ̀run, àjùlé ọ̀run. Tó wáyé pé a mọ̀ túmọ̀ ọ̀run ni, a ní máa link Christianity mọ́, a ní pé ní heaven àwọn òyìnbó, because bí heaven àwọn òyìnbó ṣe describe heaven wọn, ó yàtọ̀ sí bí àwọn bàbá wa ṣe describe ọ̀run àwọn. Ọ̀wọ́n ní àjò láyé, ọ̀run nílé. Adígbà fún Olódùmarè àgọ̀tún ọlọmọ atẹ́nilẹ́gẹ́lẹ́gẹ́ forísàgbéjì omi. Àrà tó bá wo Olódùmarè ló ń dá. Tó bá ṣòjò, á ṣọ̀dá. Tó bá ṣe ẹ̀rùn, á ṣe á ní wọ́n ṣe máa ń kí ifá yẹn. Mi ò tí mọ̀ fáńkì dáadáa, mo dẹ̀ ti kì í gbà kan rí o. So àjùlé ọ̀run tí wọ́n ń sọ ní ìwà ọ̀run tán làwọn ń sọ, ilé wọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn irúnmọlẹ̀ ló ń jẹ́ ọ̀run. Tẹ bá wà ní church, tẹ bá ti sọ pé kọ́ọ̀run sọ̀kalẹ̀, irúnmọlẹ̀ lẹ́ ń pè, because àwọn ni irinwó ọ̀run tó mọlẹ̀. Ògún ọ̀run ni, Ṣàngó ọ̀run ni, Ọbàtálá ọ̀run ni, Ọ̀rúnmìlà ọ̀run. Èdè tí wọ́n nìyẹn. Ẹ kàn lè pick èdè, ẹ lè gba orúkọ èèyàn kan kẹ́ ẹ máa jẹ́ ǹsìn, ẹ wá sọ pé òun ní ti religion yín. Ó wrong. Àwọn á ní pé 401, àwa ni irúnwó ọ̀run tó mọ ilẹ̀, àwa ni irúnwó tá a kọ́kọ́ mọ ilé ayé, àwa la kọ́kọ́ gbé orí ilẹ̀ ayé. Ìtumọ̀ irúnmọlẹ̀ nìyẹn. Ibi tí wọ́n dẹ̀ ń gbé òun ni ọ̀run, àjùlé ọ̀run. So báwo lẹ ṣe wá jẹ́ ẹ reject àwọn irúnmọlẹ̀, ẹ gbà wọ́n gbọ́, ẹ dẹ̀ wá ń sọ pé Ọlọ́run tí wọ́n yẹn ló rán yín iṣẹ́? Báwo lẹ ṣe wá jòjíṣẹ́ ẹni tẹ́ ẹ mọ̀? Because ẹni tẹ́ ẹ pè lọ́lọ́run báyìí, Ọlọ́run àjèjì ni táwọn òyìnbó gbé wá. Òun lẹ̀yin ń pè ní Ọlọ́run. Ọlọ́run ìjòjíṣẹ́ Ọlọ́run àjèjì lẹ́yìn ẹ̀dẹ̀ ń ṣòjíṣẹ́. Ẹrú ló pè yín, slave ló pè yín, my sheep. Ó pè yín ní àgùntàn, ó tún pè yín ní ẹrú. Ẹ̀yin lẹ sọra yín dọmọ. Ẹ oore Jésù ṣe láyé mi ò pọ̀, máa dúpẹ́, máa dúpẹ́. Ó gbà mí padà lọ́wọ́ èṣù àtẹ̀ṣẹ̀. Hallelujah dorin fún mi gbogbo ayé o, ẹ bá mi yọ̀ lọ́lá olóore o.
Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o. Nínú Ifá, Ògún lákàáyé, òun ni olórí ogun lọ́run àti nílé ayé yìí. Because tó bá ń sọ̀rọ̀ ayé gan, wọ́n tún ní ìfẹ́ òdáyé tiwa gan ní Ifá tó ń refer sí. So tó bá sọ pé ayé àti ọ̀run, àwọn ọ̀rúnmọlẹ̀, ayé tiwọn ni wọ́n refer sí àti ọ̀run wọn. Ògún ni olórí ogun, kò kì í ṣe Jésù. Jésù òdẹ tó bá tí Jésù bá rà yín lọ́wọ́ èṣù, Jésù ti bà ayé yín jẹ́ nìyẹn, because bàbá yín lè ṣù ẹ̀ mọ Jésù rí. Ẹ jẹ́ kí n sáré play kínní kí n lè tètè fún báyìí léṣe. Mi ò ní pẹ́, mi ìfẹ́ lò ju 3 minutes.
Lọ́jọ́ àwọn èèyàn. Hello? Kí ló dé tí respect ò sí mọ́ fún lọ́wọ́ àwa àti member wa? Kò sí respect wọn. Good morning. Good morning. How are you? I'm fine. You sleeping?
Ìbéèrè tẹ́ béèrè yẹn.
Wàásù yìí ò tà mọ́.
Ìbéèrè tẹ́ béèrè yẹn pé kò sí respect mọ́ ni pé àwọn pásítọ̀ ló work respect fúnra wọn. Yes, it's just like ó jẹ́ pé Buddhism náà gbé wá káwá káwọn èèyàn wá káwọn Buddhist yẹn kí wọ́n wá work, wọ́n wá fira wọn sí position torí pé wọ́n tún mọ̀ kéde yẹn, wọ́n tún bọ́ǹsì ojú ti ń là, people are waking up, so kò lè sí respect mọ́ because àwọn èèyàn ti ń mú òótọ́. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká.
Irọ́ ló kù tí gbogbo yẹn ń pa. Kí ló ṣẹlẹ̀? Bó la bá dé? Báwo la ṣe débẹ̀? Gbogbo àwọn ọ̀dọ́ wa, kò sí ìbẹ̀rù Ọlọ́run mọ́.
Ẹ ṣe rí láti ilẹ̀ náà, irọ́ ni ẹ̀sìn Christianity bá dé. Bẹ́ẹ̀ ni, ṣe rí, torí pé àwọn bàbá wa ọmọlúàbí, ìwà ọmọlúàbí tí wọ́n hù nígbà yẹn, wọ́n sì gbé oníṣẹ̀ṣe. Ìwà ọmọlúàbí ni ò jẹ́ ká ṣe Christianity tó sì yín lọ́wọ́. Irọ́ ni Christianity bàbá rí sì ni pé Jésù tán gbé wá fún wa kò dárúkọ Olódùmarè rí. Wọ́n purọ́ fún wa pé Ọlọ́run fi Jésù ṣètùtù, which is a lie. Bàbá Jésù, òun ló fi Jésù ṣètùtù fún àwọn Israel, kì í ṣe Ọlọ́run, kì í ṣe Olódùmarè. But òyìnbó dé, wọ́n ṣe àfiwé ẹlẹ́lọ́, wọ́n dẹ̀ deceive wa. So that religion is on irọ́. Irọ́ ló bá dé, irọ́ ló bá dé láti ilẹ̀. So Ifá dẹ̀ ti sọ pé ilé ta bá fi tọ́mọ rì ló máa padà wó. Tẹ bá purọ́, ó ní kí n purọ́ kí n níyì, tó bá yá ẹ̀tẹ́ ló máa padà mú wá. Òun ló fà á tó fi bá pé àwọn pásítọ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ́. Àti pé nǹkan tẹ́ máa ń rò, tẹ́yìn àwọn Christian máa ń rò ní pé ẹ máa ń ní ẹ̀sìn, ẹ mọ̀ pé nǹkan tó bá gbogbo nǹkan tó bá wá ló ní positive àti negative títí ẹ̀. Positivity Christianity nìkan lẹ máa ń wò, ẹ kì í wo negative tó bá wá. Tẹ́ bá gba nǹkan, ẹ gba both positive and negative. Gbogbo àwọn àṣà òyìnbó tẹ́ sọ pé òun ló dáa, pé tiwa ò dáa, gbogbo ẹ̀ làwọn ọmọ yẹn ń wò. So gbogbo àwọn nǹkan tí Jésù gbé wá náà nìyẹn. So gbogbo ìwà yẹn làwọn ọmọ yẹn ń wù, tẹ́ fi wá ń rò pé bóyá kinní. Tí Christianity yẹn bá ti ń wọ̀ yín lára ni èèyàn máa bẹ̀rẹ̀ sí máa hùwà bíi Jésù àti àwọn ìran ẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ìwà wọn ò kò gbọ́ àṣà àti ṣe wa, á máa strange síra wa. Ẹ jẹ́ ká sáré gbọ́.
Bí tá a bá ti ń parọ́, ibẹ̀ la máa ń lọ. Ibi ṣé Jésù táwa sọ, ṣé Jésù onírọ́ ni Jésù?
Bẹ́ẹ̀ ni, tán bá ní kán lọ mú ẹni tó parọ́ jù láyé, onírọ́ ni Jésù. Bàbá Yahoo plus ni Jésù àti bàbá ẹ̀. Reason mo sọ pé onírọ́ ni Jésù ni pé wọ́n bí Jésù ní Vatican ní 1475 wọ́n bí Jésù ní Vatican. Ẹ lọ Google, kẹ́ lọ ṣe research. Àwọn èèyàn òyìnbó ti bọ èèyàn dúdú lórí àgbélébùú over 1,000 years kan tó bí Jésù yìí. Ìyẹn ṣiṣẹ́ bọ́gà tó ń sọ ní Jésù yìí. So ìgbà tí bàbá Jésù, òun ló ń jẹ́ Louis Borgia, wọ́n wá lo ìtàn black man, wọ́n wá fi promote ṣiṣẹ́ bọ́gà. So ṣe mọ̀ pé orí irọ́ ni ìyẹn bẹ́ẹ̀ yẹn. So Jésù fúnra ẹ̀, yahoo ni, because mission bàbá ẹ̀ ni pé ó lóun fẹ́ kí gbogbo ayé bọ òun àti ọmọ òun gẹ́gẹ́ bí Ọlọ́run tó lùgbàlà. So àwọn òyìnbó dẹ̀ gbé Jésù wá fi ṣe colonization, wọ́n dẹ̀ fi suppress òótọ́. So Jésù fúnra ẹ̀, yahoo ni Jésù. Ẹ jẹ́ kí n sá mi ìfẹ́ kí fídíò yìí kó gùn jù.
Ṣé onírọ́ ni Jésù ni? Ṣé Jésù wà kí n sọ òótọ́ ni?
Mo ti dáhùn ìyẹn.
Hmm? Ṣé irọ́ la bí ni Jésù ni?
Irọ́ la bí ni o.
Àbí gbogbo ìtàn tó ń sọ fún wa nípa Jésù, àbí ìtàn yẹn ò rí òun?
Kò rí, irọ́ ni gbogbo ẹ̀.
Gbogbo ìtàn tó ń sọ fún wa nípa Jésù, ṣé kò ṣẹlẹ̀ ní?
Kò ṣẹlẹ̀, irọ́ ni sẹ́ẹ̀. Ọ̀tọ̀ lẹ́ni tó ṣẹlẹ̀ sí. Áfíríkà ló ti ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ ní kínní.
Àwa sọ di business now. Ẹ jẹ́ kí n béèrè question kan.
Ṣe wá rí ibi tí ó ti yé yín gangan ni pé business gangan náà fi religion ṣe láti ilẹ̀. Ṣe wọ́n pé Church of England, Vatican gangan fúnra wọn, business náà fi religion ṣe, ìyẹn Catholic. Ṣe wọ́n pé tán bá rán, just like irú bàbá Oyèdépò ń sìn, tó bá rán àwọn pásítọ̀ ẹ̀ káàkiri, àwọn yẹn máa ṣe, but ẹni tó jọ ẹ̀ kíní alówó. Church of England, àwọn ilé ọba òyìnbó lónìí. So àwọn pásítọ̀ wọn tó ń rán wá náà, àwọn yẹn ń gbowó oṣù ni. So business ni wọ́n fi religion ṣe, business. Òun ni ó wà sínú Róòmù ni tó sọ pé their God is their belly is their God. Bẹ́ẹ̀ ni, ó ní their belly is their God. So wọ́n ti fi ń ṣe òwò gan tipẹ́tipẹ́. So òwò gan náà fi religion ṣe, and that's why tí wọ́n ṣe wá pa oríṣiríṣi irọ́, because they want to make money with it. Àwọn òyìnbó ò gbé heaven wá fún yín. Heaven is just to program you láti jẹ́ slave, eternal slave. Heaven yẹn, wọ́n fi tàn yín ni, wọ́n ṣe fídíò fún yín. Ẹ rí pé àwọn gan ò lé heaven, they are building heaven on earth. Wọ́n sọ fún yín pé ilé ayé yìí kẹ́ poor, ṣùgbọ́n tẹ́ bá dé heaven, ẹ máa ṣe kínní. Wọ́n dẹ̀ tún fi hellfire, wọ́n fi threaten yín. So scam ní religion. Ẹ ti ń já sí bọ̀, ẹ ti já sí tán. Ẹ jẹ́ kí n.
Lọ́wọ́ ẹ̀, ẹ̀yin pásítọ̀, ká ní o kì í ṣe pásítọ̀, kí náà bá máa pè ẹ́ ná? Ká tẹ̀ dùn kì í ṣe pásítọ̀, pé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, kí náà bá máa pè ẹ́?
Ṣe rí pásítọ̀ bíi darandaran, àwọn genius, àwọn tó yẹ kó máa invent. Àwọn baba ńlá yín, wọ́n ṣe ṣakabùlà, wọ́n ṣọta ìbọn, wọ́n ṣòkí ìbọn, wọ́n ṣe oríṣiríṣi nǹkan. Ó yẹ kẹ́ improve lórí ẹ̀, kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ní grow. Gbogbo àwọn technology lé ní, ṣùgbọ́n wọ́n improve lórí ancient knowledge ni ló bring kínní. Ṣùgbọ́n òyìnbó wá divert yín sí religion. Wọ́n gba ìmọ̀ tiyín yẹn, wọn ò fẹ́ kẹ́ lo ìmọ̀ yẹn mọ́ so that ẹ̀ lè backward. Bẹ́ẹ̀ ni. So kí ni mo ń try láti sọ ni pé tí wọn ò bá ṣiṣẹ́ pásítọ̀, ká ní pé wọn ò gbẹ̀sìn wá, a ní sí níbi tá a wà lénìí, torí àwọn baba ńlá wa in their days, wọn ò look unto foreigner láti survive. Inú ìlú wọn náà ti ń develop gbogbo nǹkan tó ń wúlò fún wọn, tó ń wúlò fún wọn, bí nǹkan tó ń pè ní civilization nìyẹn. Àwọn wọn invent aṣọ, wọ́n ṣadé, wọ́n ṣọ̀pá ìlẹ̀kẹ̀, wọ́n ṣe gbogbo nǹkan nǹkan mèremère bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣaṣọ òkè, wọ́n ṣe sányán, wọ́n ṣe òwú, wọ́n ṣaró, wọ́n ṣe oríṣiríṣi oúnjẹ, wọ́n ṣe kòkò. So nǹkan tó ń pè ní civilization nìyẹn. But àwọn òyìnbó wá, wọ́n wá divert yín, wọ́n gbé yín kúrò lójú ọ̀nà yín, wọ́n wá ní kẹ́ máa wá Jésù káàkiri. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kàn sáré torí mi ì fẹ́ kí fídíò yìí kún, torí wọ́n sọ pé fídíò tó bá ti kọjá ní báyìí, wọ́n máa delete ẹ̀, Facebook kò ní jẹ́ kó post. So
Ṣé engineer, doctor, ká tiẹ̀ ní kò sí ọwọ́ mi pé tó bá rí pásítọ̀ ṣe òní, ó máa wà useless, ó máa wà useless. O ò ní kankan tó fi máa pè é yàtọ̀ sí pé pásítọ̀ kò sí.
Ẹ jẹ́ kí n conclude ọ̀rọ̀ mi. Fídíò yín pọ̀ gan-an. Àti wọ́n pé mo ṣe live, bóyá pé mo ṣe live ń sìn bá ráyè fún yín lèsì dáadáa, bóyá mo lè padà wá replay ẹ̀ kí n fi ṣe live. Ṣe rí, àwa là ń tanra wa jẹ. Ibi tí mo fẹ́ kẹ́ lọ, ẹ lọ padà kẹ́ lọ tún rò. Ìgbà tó òyìnbó dé, òyìnbó ò gbé Jésù wá pẹ̀lú miracle. Wọ́n gbé Jésù wá pé ká máa ṣẹ̀sìn ni. Ẹ lọ sí Church of England, tẹ bá fèdè fọ́ ńbẹ̀, wọ́n máa rán yín, wọ́n máa pè 999 fún yín, 111 fún yín. Wọ́n máa gbé yín lọ sí 999 ni wọ́n máa gbé yín lọ psychiatric home. Wọ́n ní kankan rán pẹ̀lú yín. So àwọn òyìnbó gbé Jésù wá, wọ́n gbé wá pẹ̀lú hospital. So láti fi hàn yín pé wọn ò believe pé Jésù lè ṣe miracle kankan. Òyìnbó dẹ̀ ti gbé kinní wá, but àwọn bàbá títí wá, àwọn ló ń lo energy wọn torí ìbí tọ́lọ́run dá wa.
A ti jẹ́ ìran tó jẹ́ pé a máa ń ṣe miracle. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n wá sọ pé títí wa yẹn ò bó wà demonic, pé wọ́n ní kò wá látọ̀dọ̀ Jésù wọn. Yes, miracle wọn ò wá lọ́tọ̀, miracle tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa kò wá látọ̀dọ̀ Jésù wọn, ọ̀dọ̀ Olódùmarè ló ti wá. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ọmọ òrìṣà dẹ̀ ni wá, a carry energy àwọn baba ńlá wa. Ẹni tó bá ní agbára òrìṣà ńlá, tó bá ń sọ̀rọ̀, a máa rí bẹ́ẹ̀, a máa ṣẹ. Òun náà ṣe ń pè lálábàáláṣẹ, a máa ṣe divine healing. Ẹni tó bá ní knowledge Ọ̀rúnmìlà, á ní wisdom, á ní ìmọ̀ àyà. Ẹni tó bá ní knowledge Ọ̀ṣun ìyá, á máa jíṣẹ́. Ẹni tó bá ní knowledge Yèyé Ọ̀ṣun, gbogbo attribute àwọn òrìṣà yìí, one way or the other, ẹ rí i pé tí wọ́n bá ń táwọn olórìṣà náà, tẹ́gùn bá gùn wọ́n, wọ́n á máa ṣe báyìí, wọ́n á máa ta gbọ̀ngàn. Òun lòyìnbó ń pè ní Holy Ghost possession. So gbogbo kinní yìí, ó ti ń ṣẹlẹ̀ ní aláwọ̀ dúdú kó tó di pé wọ́n gbẹ́sìn àjèjì dé. So àwọn bàbá wa Joseph Babalọlá, Ọ̀ṣọ́fà àti Mósè Orímọládé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló bẹ̀rẹ̀ ní wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ àmì, wọ́n ṣiṣẹ́ yà. Kì í ṣe Jésù ló fún wọn lágbára. Àwọn bàbá tó bí wọn, wọ́n ti sè wọ́n láti inú oyún. Wọ́n ní nínú ìran wa láyé àtijọ́, kó tó di pé wọ́n gbé Jésù, àwọn bàbá wa máa ń produce òrìṣà. Tí wọ́n bá lóyún, ọmọ tó bá fẹ́ kó di alágbára, àti inú ìyá ẹ̀ láti máa jẹ àwọn àṣejẹ. Wọn kì í ṣe born again làwọn tó bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀. Àwọn bàbá wọn, alágbára èèyàn ni wọ́n. Wọ́n á ti máa fún àwọn ọmọ yẹn ní àṣejẹ yẹn tó ń sè fún ìyá ọmọ yẹn, á máa fà á, á máa fà á. Nígbà tó ọmọ yẹn bá délé ayé, ọmọ yẹn á wá di alágbára. That's why tó fi jẹ́ pé àṣe lálágbára ọmọ mọ́, torí pé gbogbo àṣejẹ wọn yẹn, wọ́n sọ fún wa pé ó wà demonic, ká má jẹ mọ́. Ìdí nìyẹn tí àwọn Babalọ́lá, Mósè àtọ̀ṣọfà tí wọ́n fi làmìlaka. Agbára ìṣẹ̀ǹbáyé ló wà lára wọn, kì í ṣe agbára Jésù. Jésù ò ní agbára tó wọn, Jésù ò popular tó wọn gan tí mo ṣe ń sọ yìí. Reason ni pé tí àwọn Anglican ló kọ Bible, Anglican ló fẹ́ ṣe nǹkan, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, kán lọ sí field, káwọn Anglican kan kóra wọn jọ, kán gbé fọ́tò Jésù sí abẹ́ tent kan, káwọn CAC kóra wọn jọ, kán gbé fọ́tò Babalọ́lá síbẹ̀, káwọn Sẹ̀lẹ̀ kóra wọn jọ, kán gbé fọ́tò Ọ̀ṣọ́fà síbẹ̀, káwọn Kérúbù kóra jọ, kán fi fọ́tò Orímọládé síbẹ̀. Ibi tí fọ́tò Jésù wà, wọn ò ní rí èèyàn kankan bẹ́ẹ̀. Kò sí èèyàn kankan tó máa lọ síbi tí fọ́tò Jésù wà. Wọ́n ibi tí Babalọ́lá wà, tọ́ṣọ̀fà wà, tí Mósè Orímọládé wà làwọn èèyàn á lọ. Ṣe ti rí pọ́n popular ju Jésù lọ? Àwọn gan ló jẹ́ kí Jésù tún wá níyì. Otherwise, Jésù ò ní nítumọ̀ sí wa. Anointing tó wà lára wọn, òun la fi sọ Jésù dànkù tí Jésù ò jẹ́ lẹ́yìn. Kò sí agbára kankan nínú Jésù. Tẹ bá gbà pé Jésù lágbára, ẹ kàn wo, ẹ wo, ẹ lọ dáná, ẹ láǹtà kẹ́ni ní orúkọ Jésù, ní orúkọ Jésù, pé kẹ́ gbọ́wọ́ lé iná yẹn tí ò bá ní jó yín lọ́wọ́. Ṣùgbọ́n ẹ rí àwọn èṣù, wọ́n á wọnú iná egúngún, nǹkan kan ò ní ṣe wọ́n. Wọ́n tó wá wọnú iná yẹn, wọ́n ní iná yẹn máa ń tutù, á dàbí ìgbà tó wà nínú fíríjì. Àwọn babaláwo, ó ní ohun tó máa ń sọ sí ọtí, wọ́n á mu ọtí, kò ní pa wọ́n. Ẹ̀yin ẹ̀ka sáàmù sọtí kẹ́ mú, bóyá kò ní pa yín. So ọ̀rọ̀ pọ̀ o, bọ̀ nítorí mi ì fẹ́ kí fídíò yìí gùn jù, torí Facebook ò encourage fídíò tó gùn mọ́. Gbogbo fídíò wa tó gùn, wọ́n ti gbé kúrò. Òun la ṣe sọ fún yín pé kò sí nǹkan kan nínú Jésù, scam ní Jésù. Òun ni gbogbo wa ṣe ní kẹ́ pa á tẹ̀lé Jésù mọ́ àti padà sílé. A dẹ̀ ń pe ẹ̀yin tó kù tí ò tí ì yé pé Jésù wọ́n fi gbá wa ni. Àsọjù báyìí lọ, ó dìgbà kan náà.